Met you, I thought I had seen my light. I thought I had seen the person who would make my darkness go away, but I was wrong. Instead, you made my darkness darker. Frank, you are a devil in human skin. That is what you are.
Kò sí ìfẹ́ kankan tó wà láàárín ẹja àti ẹyẹ. Inú búlẹ̀já gbé, orí igi òlẹ̀yẹ gbé.
Ẹ ṣàánú mi ọjọ́, ẹ ṣàánú mi ọjọ́ tó yọ lọ, ẹ ṣàánú mi o. Mo dáràn, mo dáràn.
Hello, sir. The car has been found.
Leave my house. Tó bá kúrò nínú ilé mi, máa ọ̀dà ẹ̀, máa fa ìṣubú, máa tì ẹ́ dànù.
Dára ni kò fẹ́. Fẹ́ràn mi nìyàwó ẹ̀. Àní Dára ni ó fẹ́. Dákẹ́lẹ̀ ó fẹ́ràn mi ni kò fẹ́. Ẹjọ́.